Gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí onígbàgbọ́, iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa. Iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa. Gbogbo oníwàásù pátá, iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa. Ṣùgbọ́n ibi tọ́lọ́run rán wa sí, àwọn tọ́lọ́run rán wa sí, ọ̀nà tọ́lọ́run rán wa láti jẹ́ iṣẹ́ yẹn ni yóò yàtọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, àwa tá a sọ̀rọ̀, Olúwa, ẹ fi ọkàn wa ronú, ẹ fi ẹnu wa sọ̀rọ̀. Olúwa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ láti inú ìfẹ́ yín, ká má sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara wa, ṣùgbọ́n ká sọ̀rọ̀ tó jẹ́ wípé ó bá èyí tó wà ní ọkàn àyà yín fún àwọn ènìyàn yín mu. Olúwa, gbàdúrà pé àwa tá a gbọ́ ọ̀rọ̀ náà, Olúwa, ẹ là wá lójú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ká lè rí nǹkan tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká mọ̀ gangan, àti kí okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe ibùgbé kó lè jẹ́ tiwa, ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí à ń ṣe. Òní náà ni ẹ̀kọ́ 51, ìyẹn ni ẹ̀kọ́ 51 lábẹ́ àkórí ẹ̀kọ́ tí a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Mo mọ̀ pé a ó máa wò ká ṣé ìwé Galatia náà ni a ti ń mú gbogbo ẹ̀kọ́ yìí tó fi wá jẹ́ pé ẹ̀kọ́ yìí pọ̀ tó lé. Kò ń ṣe wípé ìwé Galatia jẹ́ ìwé tó pọ̀, ìwé tí ó pọ̀ ní orí 6 péré ló wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ bí kókó nínú ẹsẹ̀ kọ̀ọ̀kan òun ni à ń fà jáde, tí a wá ń lo kókó yẹn láti ṣàlàyé oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé a fẹ́ kí a mọ̀, pàápàá jùlọ láti inú Bíbélì, láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé ó fi dàbí ìgbà wípé bóyá a tètè ṣe gírí nípa ẹ̀kọ́ yẹn. Ṣùgbọ́n lónìí gan-an náà, ẹbí ẹsẹ̀ bíi mẹ́ta ńlá ó kà, tó sì jẹ́ wípé a ó ṣàlàyé ẹ̀ nínú ìwé Galatia orí kejì tí a ti dé. Ẹ já sí Bíbélì wa sí ìwé Galatia orí kejì. Ìwé Galatia orí kejì láti ẹsẹ̀ ìkeje. Ó ní ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, nígbà tí wọ́n rí i pé a ti fi ìhìnrere ti àwọn aláìkọlà lé mi lọ́wọ́, bí a ti fi ìhìnrere ti onílà lé Pétérù lọ́wọ́, nítorí ẹni tí ó ń ṣiṣẹ́ nínú Pétérù sí iṣẹ́ àpọ́sítélì ti ìkọlà, ohun kan náà ni ó ń ṣiṣẹ́ nínú mi fún àwọn kèfèrí pẹ̀lú. Àti nígbà tí Jákọ́bù àti Kéfà àti Jòhánù, àwọn ẹni tí ó dàbí ọ̀wọ̀n, wòye oore ọ̀fẹ́ tí a fi fún mi, wọ́n sì fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ fún èmi àti Bánábà pé kí àwa kí ó máa lọ sọ́dọ̀ àwọn kèfèrí àti àwọn sọ́dọ̀ àwọn onílà. A ó rí i pé nǹkan tí Paul ń sọ ń bẹ̀ yẹn ó ní wípé ó ń fira rẹ̀, ó fi ń wé àwọn àpọ́stélì yòókù. Ó dárúkọ àwọn àpọ́stélì yẹn nínú ẹsẹ̀ kẹsàn-án. Ó ní pé Jákọ́bù, Kéfà èyí tí wọ́n ń pè ní Pétérù, àti Jòhánù, wípé àwọn ni ẹni àpọ́stélì tó jẹ́ wípé tó fira ìwé. Ṣùgbọ́n ohun kan wà bẹ́ẹ̀ tí mo fẹ́ ká ṣàkíyèsí. Ó ní pé òun jẹ́ àpọ́stélì sí àwọn kíni o, àwọn aláìkọlà. Ó wá sọ wípé àwọn eléyìí, àwọn tí ó dárúkọ yẹn, wọ́n jẹ́ àpọ́stélì sí àwọn wo, sí àwọn onílà. Nítorí náà a ó rí wípé nǹkan tí mo fẹ́ kí ó dá wa lójú gangan nínú ẹ̀kọ́ tòyìn tí mo fi mú yẹn jáde, tí mo fi mú kókó yẹn jáde nínú àwọn ẹsẹ̀ yẹn, ó ní wípé mo fẹ́ ká rí wípé nínú iṣẹ́ ìránṣẹ́, ibi tọ́lọ́run rán wọn sí ó yàtọ̀. Àwọn yẹn ní pé àwọn tọ́lọ́run rán wọn sí yàtọ̀. Bí a ṣe rán àwọn kan sí ọ̀dọ̀ àwọn aláìkọlà ni a rán àwọn kan sí ọ̀dọ̀ àwọn ìkọlà yẹn, àwọn akọlà, àwọn onílà yẹn ni àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù. Ẹni tó bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí, a ó ti mọ̀ yàtọ̀ láàrin àwọn méjèèjì. Nítorí náà a ó rí wípé tá a bá ṣàkíyèsí dáadáa, a ó rí pé kò ń ṣe wípé a sọ wípé a fi iṣẹ́ tó yàtọ̀ rán wọn, kò ń ṣe wípé a sọ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tọ́lọ́run rán wọn rárá. Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tọ́lọ́run rán wọn sí yàtọ̀ sí ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ tọ́lọ́run rán yàn. Gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí onígbàgbọ́, iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa. Iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa. Gbogbo oníwàásù pátá, iṣẹ́ kan náà lọ́lọ́run rán gbogbo wa. Ṣùgbọ́n Ibi tọ́lọ́run rán wa sí, àwọn tọ́lọ́run rán wa sí, ọ̀nà tọ́lọ́run rán wa láti jẹ́ iṣẹ́ yẹn ni yóò yàtọ̀. Kí ni díẹ̀ tí mo sọ pé iṣẹ́ kan náà lọ́lọ́run fi rán wa? Sẹ́mi yìí pé àṣẹ tí ènìyàn ní láti ṣiṣẹ́ ìránṣẹ́, ó ní í ṣe pẹ̀lú nǹkan tí a ti kọ sílẹ̀ nínú Bíbélì. Nítorí náà, tí òun bá ṣe pé a ti kọ nǹkan kan sílẹ̀ nínú Bíbélì, a ní àṣẹ kankan láti wàásù ìhìnrere. Kí ni nǹkan tá a kọ sílẹ̀ nínú Bíbélì? Iṣẹ́ tí Jésù rán gbogbo ọmọ lẹ́yìn rẹ̀ pátápátá. Kí ni iṣẹ́ yẹn? Ó ní pé kí wọ́n ó lọ sí gbogbo ayé láti lọ wàásù. Ẹ já wo ọ̀nà méjì, ibi méjì tí Jésù, ẹ já wo tiẹ̀ wo bí ẹsẹ̀ Bíbélì mẹ́ta tí Jésù Kristi tó ti rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, tó rán wọn jáde. Sẹ́yìn pé ríran tó rán wọn jáde yẹn wípé kí wọ́n lọ máa wàásù ìrere fún gbẹ̀dá yẹn, orí àṣẹ yẹn náà gbogbo iṣẹ́ ìránṣẹ́ onígbàgbọ́, gbogbo iṣẹ́ ìránṣẹ́ gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátápátá láti ìgbà yẹn títí di wákàtí ọ̀wọ̀ yìí ní gbogbo àgbáyé pátápátá, orí nǹkan tó dúró lé lórí nìyẹn. Orí wípé ẹ jáde, ẹ lọ máa wàásù ìhìnrere. Nítorí náà, ẹ já wo ibi tí Jésù Kristi ti sọ bẹ́ẹ̀. Ẹ já wo ìwé Matthew orí 28 bíi 28, ẹsẹ̀ 19 yẹn, ẹsẹ̀ 19. Ó ní nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Kí ẹ máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa ní àṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo àti títí ó fi dé òpin ayé. Ní ibi tá a ti bẹ̀rẹ̀ yẹn, nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀rẹ̀ ni pé ó ní pé kẹ́ máa kọ́ àwọn wo orílẹ̀-èdè gbogbo. Kí ni ìtumọ̀ orílẹ̀-èdè gbogbo? Gbogbo ènìyàn, gbogbo ènìyàn. Nítorí náà, níbo ló rán wọn sí? Ó rán wọn sí gbogbo ènìyàn. Ẹ jẹ́ á lọ, nǹkan tó sọ ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tí máa béèrè lọ́wọ́ yín lórí ibi tá a kà yẹn wípé ǹjẹ́ ó fi iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ rán wọn wípé ìwọ wá Pétérù, máa lọ máa wàásù nǹkan báyìí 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 fún àwọn èèyàn? Rárá, kò sọ bẹ́ẹ̀. Ìwọ Jòhánù wá, ṣé àǹkẹ́ mo ti fún Pétérù ní nǹkan tí ó wàásù, nǹkan tí ìwọ ó wàásù lélẹ̀? Kò sọ bẹ́ẹ̀. Ẹ já wo ìwé Máàkù, torí pé Máàkù náà kọ nǹkan kan náà ni Máàkù kọ sílẹ̀, kò ń ṣe pé Jésù rán wọn lẹ́ẹ̀mejì o, ẹ̀ẹ̀kan yẹn náà ni ó kàn yẹn pé ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó kọ sílẹ̀ ni. Nítorí ẹ já wo ọ̀rọ̀ ẹlòmíì àníbẹ̀. Máàkù orí 16 yẹn ni orí 16. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 15, láti ẹsẹ̀ 15. Ó ní ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Kí ló sọ pé kí wọ́n máa wàásù? Ìyìn rere. Nítorí náà, nǹkan kan wà tí Jésù Kristi pè ní ìyìn rere, ìròyìn rere. Ó ní kí wọ́n lọ máa wàásù ìròyìn rere fún gbogbo ẹ̀dá. Kò sọ nípa oríṣiríṣi irú ìyìn rere kó wá pe ogun wọn sẹ́gbẹ̀ẹ́ wípé ó yá, ẹ bá ń pe Bána, ẹ bá ń pe Bartholomew, ó pe Bartholomew, ó gbéṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ lé lọ́wọ́. Ó yá, tó bá dé bẹ̀rẹ̀, bá ń pe Matthew kó wá, ó pe Matthew, ó gbéṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́. Rárá, kò sí báyẹn. Ó sọ ní gbangba, ó sì sọ fún gbogbo wọn wípé kí wọ́n lọ máa wàásù nǹkan tó pè ní kíni o, ìròyìn rere. Tá bá tún lọ wo inú ìwé Lúùkù, Lúùkù náà ṣàkọsílẹ̀ rẹ̀. Lúùkù orí 24, láti ẹsẹ̀ 46, láti ẹsẹ̀ 46. Ó ní pé ó sì wí fún wọn pé bẹ́ẹ̀ ni a ti kọ̀wé rẹ̀ pé kí Kristi kí ó jìyà àti kí ó sì jíǹde ní ọjọ́ kẹta kúrò nínú òkú, àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Kí ló pè ẹ rẹ̀ pé ní inú ìwé Máàkù, nígbà tá a kẹrọ ìwé Máàkù, kí ló pè ó tó sọ pé kí wọ́n máa wàásù ìròyìn rere, ìyìn rere? Ní báyìí kí ló pè? Kí wọ́n máa wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Yẹn ni wípé nǹkan tó pè ní ìròyìn rere yẹn, òun náà ni Lúùkù pè ní ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítorí náà, ìyìn rere kan péré ló wà. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Nígbà tí tá bá padà sí ìwé Gálátíà tá ti ń bọ̀, nígbà tí Pọ́ọ̀lù sọ, ó sọ wípé a rán òun Sí àwọn aláìkọlà. A rán àwọn àpọ́sítélì tó dárúkọ yẹn, bíi Jòhánù, bíi Pétérù, a rán wọn sí àwọn ìkọlà. Nítorí náà ó ń sọ wípé ibi tá a rán àwọn sí ló yàtọ̀. Nítorí náà ẹ jẹ́ ká wá sọ nípa iṣẹ́ ìránṣẹ́ tiwa lónìí, iṣẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣé mọ̀ pé ìgbà míì wà tó pé Ọlọ́run lè rán wa sí ẹlòmíràn tó pé àwọn arúgbó lọ́lọ́run rán sí, ẹlòmíràn tó pé àwọn ọmọ kéékèèké lọ́lọ́run rán sí, ẹlòmíràn tó pé Ọlọ́run rán láti ṣe ìkọ́ni bá a ṣe ń ṣèkọ́ni yìí, ẹlòmíràn tó pé ibi tọ́lọ́run rán sí gẹ́gẹ́ bí oúnṣẹ́, bí àwọn òjíṣẹ́, bí mísọ́nárì lọ́lọ́run rán sí sí ilẹ̀ tó jìnnà síbi tá a ti bí, sí ìlú abínibí rẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ wípé ọ̀nà tọ́lọ́run fi rán òun ni wípé láti máa láti bóyá àwọn tó jẹ́ wípé bóyá wọ́n jẹ́ bí àwọn ìgboro, bí àwọn ìpátá, bí àwọn oríṣi àwọn tá a rán wọn sí nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí kò yí padà òun ni wípé ìyìn rere kan náà ló gbọ́dọ̀ jẹ́. Nítorí náà ẹlòmíín lè sọ wípé nǹkan tọ́lọ́run sọ fún mi kí n máa wàásù lélẹ̀, nǹkan tọ́lọ́run sọ fún mi ni pé àwọn ìrírí ayé mi kí n máa fi gba àwọn ènìyàn níyànjú. Àrírú àpẹẹrẹ nù Bíbélì. Lóòótọ́ ó fọgbọ́n yọ láti máa lò rírí ayé èèyàn láti máa gba àwọn èèyàn níyànjú wípé ẹni báyìí báyìí tó yẹ pé ó ti nírú ìrírí báyìí báyìí báyìí, ẹ rí i pé èmi gan lè tẹ̀tí sí kẹ́ni yẹn gbọ́, kẹ́ni yẹn máa sọ̀rọ̀. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí Jésù rán wa nìyẹn. Lóòótọ́ gẹ́gẹ́ mo sọ, nǹkan tó fọgbọ́n yọ ni, ṣùgbọ́n kò àárí àpẹẹrẹ nínú Bíbélì, nítorí pé ìyìn rere kan ni gbogbo wọn ń wàásù. Tá a bá sì fẹ́ kó dá wa lójú, ṣé mọ̀ pé a ti sọ nípa ìgbà tí Jésù rán wọn jáde, wípé Jésù rán wọn jáde pẹ̀lú ìyìn rere kan, ṣùgbọ́n ó lè rán wọn lọ sí oríṣiríṣi ọ̀nà gẹ́gẹ́ bí Paul ṣe sọ wípé a rán àwọn kan lọ sí àwọn ìkọlà, àwọn kan sí ọ̀dọ̀ àwọn aláìkọlà. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí wọ́n ṣe gangan. Ṣẹ́gbà ti rí ìgbà tí Jésù Kristi fún wọn ní àṣẹ, ìgbà tí wọ́n mú àṣẹ yẹn lọ sínú ìṣe, kí ni nǹkan tí wọ́n wàásù? Ṣẹ́gbà pé mo ti fi hàn wá wípé Jésù sọ pé kí wọ́n wàásù kí ni o, ìyìn rere. Matthew sọ pé kí wọ́n máa kọ́ gbogbo orílẹ̀-èdè. Luke sọ wípé wọ́n wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Nǹkan kan náà ni gbogbo wọn sọ. Báwo ni wọ́n ṣe wàásù kìnní yẹn? Ẹ já lọ sínú ìwé ìṣe àwọn àpọ́stélì, ká tọpinpin ẹ̀ látọjọ́ Pentikọ́sì wípé kí ni wọ́n ń wàásù, káwa náà lè mọ̀ wípé nǹkan tí wọ́n ń wàásù yẹn òun náà ni àwa náà gbọ́dọ̀ wàásù, nítorí pé kò sí ìrere mìíràn. Nígbà tí Bíbélì sọ pé wàásù ọ̀rọ̀ náà, ṣé nǹkan wọn kì í lo ọ̀rọ̀ tí wọ́n sọ wípé náà tí ń bá ṣe wípé nǹkan tí gbogbo wa mọ̀ tàbí nǹkan tó yẹ pé wọ́n ti sọ nípa ẹ̀ tẹ́lẹ̀, wípé tí n bá sọ pé nísìn bá mi mú bàtà náà wá, a jẹ́ wípé èmi àtẹni tí mo rán a ti mọ̀ nípa bàtà kan pàtó nìyẹn. Torí pé tá a bá mọ̀ nípa bàtà kan pàtó, máa ẹ̀sẹ̀ máa ṣàlàyé fún un ní pé bá mi mú bàtà pupa wá tàbí bá mi mú bàtà tó gùn wá, bàtà tó fẹ̀ wá, máa máa ṣàpèjúwe ẹ̀ fún nítorí pé àjọ mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tí n bá sọ pé bá mi mú bàtà náà wá, tí n bá sọ ọ̀rọ̀ tí wọ́n lò ní, tí wọ́n ń pè ní náà, a jẹ́ pé nǹkan tó jẹ́ pé èmi àtẹniyẹn jọ mọ̀ nípa ẹ̀ ni. Nítorí náà nígbà tí Bíbélì sọ, ó sọ pé wàásù ọ̀rọ̀ náà, a jẹ́ wípé ọ̀rọ̀ náà ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ wípé gbogbo wọn mọ̀ wípé nǹkan tó yẹ kí wọ́n máa wàásù nìyẹn. Kò ń ṣe wípé bóyá wọ́n sọ pé èmi lọ gbààwẹ̀, mo lọ gbàdúrà o, nǹkan tí Olúwa sọ fún mi ó ní wípé iṣẹ́ ìránṣẹ́ tèmi ni pé kí n máa wàásù nǹkan kan báyìí tàbí kí n máa sọ nǹkan kan báyìí báyìí báyìí. Rárá, nǹkan tá à ń pè ní ìyìn rere Kristi ni a gbọ́dọ̀ wàásù. Tí tá a bá wàásù bẹ́ẹ̀, a jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ wa kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ ìyìn rere Kristi. Ẹ já wo nǹkan tí wọ́n wàásù. Ẹ já lọ sínú ìwé ìṣe àwọn àpọ́sítélì ká tọpinpin láti inú ọjọ́ Pentecost gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìṣe àwọn àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 30. Ẹ já wo nǹkan tí Pétérù sọ, Pétérù ló wàásù lọ́jọ́ yẹn. Ẹ já wo ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ 33. Ó ní pé nítorí tí í ṣe wòlíì àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi búra, ó ti fi ìbúra ṣe ìlérí fún òun pé nínú irú ọmọ rẹ ni òun ó ti mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ̀. Ó sì rí, ó rí èyí tẹ́lẹ̀. Ó sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kò rí ìdíbàjẹ́. Jésù yìí náà ni Ọlọ́run ti jí dìde, ẹlẹ́rìí èyí tí gbogbo wa ṣe. Nítorí náà bí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, tí ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́ láti ọ̀dọ̀ Baba, ó tú èyí sílẹ̀ tí ẹ̀yin rí tí ẹ sì ń gbọ́. Nítorí náà kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé ó sọ fún wọn nípa àjíǹde Kristi. Ó ní ìròyìn rere tí wọ́n ń sọ, àjíǹde Kristi. Ó sọ fún wọn nípa wípé ó ní kí a ti fi ọwọ́ ọ̀tún Ọlọ́run gbé e ga, ó sì ti gba ìlérí ẹ̀mí mímọ́. Nítorí náà kókó ọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́ yẹn, Kí la lè pè ó? Àjíǹde Kristi. Ó ní ìrere tó wàásù. Ẹjá tún wo òun náà ló tún wàásù ní ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3. Ẹjá wo ẹsẹ̀ 13. Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 13. Ó ní wípé Ọlọ́run Abrahamu àti ti Ísákì àti ti Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, òun ni ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin ti fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin sì sẹ́ níwájú Pílátù nígbà tí ó pinnu rẹ̀ láti dá a sílẹ̀. A ó rí i pé ó sọ pé Ọlọ́run ti ṣe kí ni o, Ọlọ́run ti yin Jésù ọmọ rẹ̀ lógo. Àjíǹde Kristi ló ń tọ́ka sí ńbẹ̀ yẹn. Nítorí náà nǹkan tó tún wàásù ńbẹ̀ yẹn nìyẹn. Ẹ já wo orí 4, orí 4 ẹsẹ̀ 33, ẹsẹ̀ 33. Ó ní pé agbára ńlá ni àwọn àpọ́sítélì sì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa, oore ọ̀fẹ́ púpọ̀ sì wà lórí gbogbo wọn. Ó ní pé agbára ńlá ni wọ́n fi ń jẹ́rìí sí kí ni o, kí ni wọ́n ń jẹ́rìí o? Àjíǹde Kristi. Nítorí náà kí ni wọ́n tún wàásù ńbẹ̀ yẹn? Àjíǹde Kristi. Ẹ jẹ́ tún lọ wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì tá a wà yìí náà, ẹ jẹ́ á dúró ńbẹ̀. Ẹ jẹ́ á wo orí 8, orí 8, a ó kà láti ẹsẹ̀ 4. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 4 sí 5. Ó ní pé àwọn tí wọ́n sì túká lọ sí ibi gbogbo, wọ́n ń wàásù ọ̀rọ̀ náà. Níbẹ̀ yẹn ó pè ní kíni o? Ó pè ní ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé ṣáájú. Mo rò pé mo ṣàlàyé tí n bá sọ pé, tí Bíbélì bá sọ pé ọ̀rọ̀ náà, àmọ́ nǹkan tó túmọ̀ sí. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé Fílípì sì sọ̀kalẹ̀ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Téèyàn bá ń wàásù Kristi, kí ló túmọ̀ sí? Ìyẹn ni pé ó ń sọ nípa àjíǹde Kristi, ìgbàlà tó wà nínú Kristi, nǹkan tí wọ́n ń wàásù nìyẹn. Ó ní pé ó wàásù kí ni fún wọn? Kristi. Fílípì kan náà, ẹ jẹ́ á wo nǹkan tó wàásù fún ìwẹ̀fà ará Ethiopia nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 8 yẹn náà ni. Tá bá ka ẹsẹ̀ 32 yẹn ní ẹsẹ̀ 32, á kà dé ẹsẹ̀ 35 yẹn ní ẹsẹ̀ 35. Ó ní pé ibi ìwé mímọ́ tí ó ń kà náà ni èyí: a fà á bí àgùntàn lọ afún pípa, àti bí ọ̀dọ́ àgùntàn tí yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Ní ìrẹ̀sílẹ̀ rẹ̀ a mú ìdájọ́ kúrò. Àta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀? Nítorí a gba ẹ̀mí rẹ̀ kúrò ní ayé. Nǹkan tí ìwẹ̀fà yẹn ń kà ní nǹkan tí wọ́n ń sọ yẹn. Ìyẹn ni pé ìwẹ̀fà yẹn ó ń ka ìwé wòlíì Àìsáyà orí 53, orí 53, láti ẹsẹ̀ 7 sí 8 ní nǹkan tí ìwẹ̀fà yẹn ń kà. Ó ní pé ìwẹ̀fà sì dá Fílípì lóhùn, ó ní, mo bẹ̀ ọ́, títa ni wòlíì náà ń sọ ọ̀rọ̀ yìí, ti ara rẹ̀ tàbí ti ẹlòmíràn? Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí í wàásù ibi ìwé mímọ́ yìí, ó sì wàásù Jésù fún un. Kí ni nǹkan tí ìwẹ̀fà yẹn ń kà? Ó ń kà nípa ikú Kristi. Nítorí náà kí ni Fílípì ṣàlàyé fún un nígbà tí Bíbélì sọ pé Fílípì wàásù Jésù fún un? Kí ni Fílípì ṣàlàyé? Ó ń ṣàlàyé nǹkan tí ìwẹ̀fà yẹn ń kà, ó ń ṣàlàyé ẹ̀ fún un. Nítorí náà Fílípì wàásù ikú àtàjíǹde Kristi. Nǹkan tí Fílípì wàásù fún un nìyẹn. Tá bá tún wo orí 10, ẹ jẹ́ á wo nǹkan tí Pétérù náà tún wàásù ń bẹ̀ yẹn. Orí 10 láti ẹsẹ̀ 39, ẹsẹ̀ 39 títí dé ẹsẹ̀ 40. Ó ìyẹn ni títí dé ẹsẹ̀ 40. Ó ní pé àwa sì ní ẹlẹ́rìí gbogbo ohun tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, ẹni tí wọ́n pa tí wọ́n sì fi gbé kọ́ sórí igi. Òun ni Ọlọ́run jíǹde ní ìjọ́ kẹta, ó sì fi hàn án ní gbangba. Kí ló tún wàásù bẹ́ẹ̀ yẹn? Àjíǹde Kristi. Nítorí náà tá bá sọ pé èèyàn wàásù ìyìn rere, kí ni nǹkan tó ń ṣe? Ó ń ṣàlàyé nípa ikú àtàjíǹde Kristi, ìgbàlà tó wà nínú Kristi àti bó ṣe tọ́ sí àwọn olùgbọ́ rẹ̀, bí wọ́n ó ṣe jàǹfààní rẹ̀, bí wọ́n ó ṣe tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Nǹkan tó ń jẹ́ pé èèyàn wàásù ìyìn rere nìyẹn. Nítorí náà nǹkan tí mò ń sọ nínú gbogbo ẹ̀kọ́ tòní ò ní pé mò ń fi hàn wá wípé lóòótọ́ lóòótọ́, ibi tá a kà, nítorí ìwé Galatia là ń ṣàlàyé, ibi tá a kà nínú ìwé Galatia, ó sọ wípé àwọn kan jẹ́ àwọn àpòstólì fún àwọn ìkọlà, Paul sì jẹ́ àpòstólì fún àwọn aláìkọlà. Ṣùgbọ́n nǹkan tí mò ń fi hàn wá ni wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run lè rán wa lọ sí ìlúkìlú tó bá wù tàbí ibikíbi tó bá wù. Ibi tí Ọlọ́run rán wa sí, àwọn tí Ọlọ́run rán wa sí, ọ̀nà tá a fi jẹ́ṣẹ́ yẹn lè yàtọ̀. Ṣùgbọ́n nǹkan tá à ń wàásù, nǹkan kan náà ló gbọ́dọ̀ jẹ́. A gbọ́dọ̀ kò sí iṣẹ́ ìránṣẹ́ kankan tí ó sọ wípé àwọn tọ́lọ́run rán èmi sí, òun ni àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Kò àríwú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ nínú Bíbélì.
Ẹ á rí i pé nísìnyí mo ti fi hàn wá lẹ́sẹẹsẹ nípa nǹkan táwọn èèyàn wàásù. Wípé àwọn tọ́lọ́run rán mi sí ni àwọn tí wọ́n fẹ́ ṣègbéyàwó, tàbí ọ̀rọ̀ nípa mọ̀lẹ́bí lọ́lọ́run sọ pé kí n máa sọ nípa ẹ̀. Nǹkan tí mò ń sọ nìyẹn o. Kò sí irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi. Ṣé mò ń sọ wípé kò tọ́ láti sọ̀rọ̀ nípa ẹ̀ ni? Mi ò sọ bẹ́ẹ̀. Nítorí pé tẹ́ bá wo inú àwọn ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù tó kọ sí àwọn ọmọlẹ́yìn rẹ̀, ìyẹn ni àwọn tó ti gbàgbọ́ nínú Kristi, tó kọ sí wọn láti kọ́ wọn. Àwọn ẹ̀písẹ́lì yẹn ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó máa ń kọ́ wọn náà tó bá wà pẹ̀lú wọn. Nínú ẹ̀, a rí ọ̀rọ̀ nípa mọ̀lẹ́bí, a rí ọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn ìbéèrè tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé Kìrìsìtẹ́nì ojoojúmọ́, ó wà ńbẹ̀. Ṣùgbọ́n ìyẹn tó wá di wípé ṣé a rí àpẹẹrẹ wípé ọ̀kan nínú àwọn àpòsílì Pọ́ọ̀lù ni o tàbí àpòsílì mìíràn tí wọ́n wá sọ wípé iṣẹ́ báyìí lọ́lọ́run gbé lé mi lọ́wọ́, wípé nǹkan báyìí ni kí n dojúlé, ọ̀rọ̀ nípa ìgbéyàwó ni kí n dojúlé, ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ ni kí n dojúlé, ọ̀rọ̀ nípa àrírú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ gbogbo àwọn àpòsílì Kristi àti àwọn onígbàgbọ́. Nítorí pé a lè sọ pé ṣebí àpòsílì làwọn yẹn, àwọn ò kì í ṣàpòsílì. Fílípì tá a fi ṣàpẹẹrẹ sẹ́wọ̀n pé kò ń ṣàpòsílì. Fílípì ó wà lára àwọn tá a yàn láti máa pín oúnjẹ nínú ìjọ Ọlọ́run nínú ìwé ìsìn àpòsílì orí kẹfà. A ó sì rí i pé kí ló náà wàásù? Ó wàásù nípa Kristi, ó wàásù nípa ìgbàlà tó wà nínú Kristi, nípa ikú àtàjíǹde rẹ̀. Nǹkan tí ó jẹ́ kókó ìwàásù, kókó iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi tó fún gbogbo èèyàn pátápátá nìyẹn. Àníṣẹ́ ìránṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Lóòótọ́ Ọlọ́run lè rán wa ní ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ sí èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀, sí ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, sí ìjọ ọ̀tọ̀ọ̀tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan náà ló gbé fún gbogbo wa láti wàásù. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Ẹ̀kọ́ nípa ìwé Gálátíà àti ìparí ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á fi tì ní oṣù yìí. Tó bá di oṣù tó ń bọ̀, tó bá di ìparí oṣù tí oṣù kẹjọ, alágbára Ọlọ́run, a ó tẹ̀síwájú láti máa ṣàlàyé ìwé Gálátíà. Ṣùgbọ́n ní ọ̀la, ẹ̀kọ́ mi ń bẹ̀rẹ̀. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.